Ilé bàbá wa Sheikh Muyideen Ajani Bello, ilé bàbá náà ni a wà yìí. Inna lillahi wa inna ilayhi raji'un. N tó dájú ni pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la dẹ̀ padà sí. Ilé bàbá ní Àkóbọ̀, ibẹ̀ la wà yìí. Sheikh Muyideen Ajani Bello, Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ibẹ̀ la wà yìí o. Ilé bàbá la wà yìí. Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn, kó bá wa gba àbọ̀ wọn, kọ́lọ́run bá wa gba àbọ̀ wọn, kọ́lọ́run bá wa gba àbọ̀ wọn. Ilé bàbá Sheikh Muyideen Ajani Bello ní Àkóbọ̀, ibẹ̀ la wà yìí. Ọlọ́run ti ní kí títán, Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí o. Yeah. Inna lillahi wa inna ilayhi raji'un. Ó dájú pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la dẹ̀ padà sí. Bàbá wa Sheikh Muyideen Ajani Bello, Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀. Ọ̀dọ̀ wọn la wà yìí.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá o, yẹ, yẹ, níbo la gbé gbà?
Ọ̀dọ̀ bàbá wa Sheikh Muyideen Ajani Bello, ọ̀dọ̀ wọn náà la wà yìí. Ọlọ́run ti ní kí bàbá ó mí ìmí ìkẹyìn láàárọ̀ yìí nílé wọn tó wà ní Àkóbọ̀. Àkóbọ̀ la wà yìí.
Yeah.
Kó wá, kó wá, kó wá, kó wá, kó wá.
Ẹ mú má jẹ dáadáa.
Ẹ lè lọ yìí dáadáa náà kí wọ́n
Inú òun jẹ ló wà wà.
Bàbá.
Ó dà báyìí.
Alágùn.
Ó dà báyìí.
Ẹ̀yin àwọn ọjọ́ ìgbà wọlé, àwọn ọjọ́ wọlé tó àwọn ọmọ
Rárá. Àbẹ̀ ṣe báyìí. Ọ̀nà la fẹ́ ṣe. Ọ̀nà la fẹ́ ṣe.
Láwọn lẹ́kọ̀ọ́.
Kọ́lọ́run kó bá wa. Bàbá jáde láyé ní ẹni ọdún 88, 78 years. Wọ́n jáde láyé lẹ́ni ọdún 88, 78 years. Bàbá Sheikh Muyideen Ajani Bello tí wọ́n ṣiṣẹ́ takuntakun níbi kí a máa báni sọ̀rọ̀ Ọlọ́run. Bàbá náà ti lọ. Bàbá náà ti lọ.
Yóò tẹ̀lé mi lọ́wọ́ lẹ́yìn ìlú.
Tọ́ à ń lọ síbi Sí.
Allah.
Bàbá wa gbà.
Akí bàbá.
Ẹni wọ́n wọ́n jòkó.
Sahlan
Bàbá wa Fadilatu Sheikh.
Muhyiddin Ajani Bello. Ahlan wa sahlan wa marhaba bikum.
Ahlan wa sahlan.
Wa marhaba bikum. Ahlan wa sahlan.
Ahlan wa sahlan wa marhaba bikum.
Allah.
Akí bàbá. Bikulli lisani bal kulli jawarihi. Yaqulu lakum ahlan wa sahlan wa marhaba.
Ala kulli ma'muni ya khayral ma'mun.
Bàbá wa là ń kí bàbá wa gbà, bàbá wa Fadilatu Sheikh. Bàbá wa tó sẹ́yìn pẹ̀lú tí ìbá ṣe bàǹdà kọ ànábì ẹnu wọn ò gbórúkọ wọn. Bàbá wa Almarhum. Ẹni Ọlọ́run.
Ẹjẹ́ farabalẹ̀ fún Al-Qur'an.
Bàbá wa Alhaj Alfadil. Bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello. Bàbá wa oníwàásí àgbáyé ni.
Ahlan wa sahlan.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó bá gbé ṣéwù lẹ́ẹ̀kan sí i. Akí bàbá.
Ahlan wa sahlan.
Ọlọ́run o. Akí bàbá yẹn káàbọ̀ sínú ìlú Ọ̀ṣun.
Nígbà tá a ríra bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, wàláì gbogbo ayé ni ó jiyàn.
Allah.
Tọ́.
أينما تكونوا يدرككم الموت.
Tọ́ aynama takun.
ولو كنتم في بروج مشيدة.
Allah.
ولو كنتم في بروج مشيدة.
Tọ́ àkọọ́lẹ̀ wa dé. Òun nìkan ló dá sùn lórí bẹ́ẹ̀dì.
Ìjọ náà.
Ọwọ́ àwòkè, ọwọ́ ara láǹtakùn.
Allah Allah.
Àà.
Kíní rèé.
Ó ní àà àbà, mo ti gbúròó rẹ tẹ́lẹ̀, yìí ṣe wọ̀ lọ́gbẹ̀mí òun o.
ولو كنتم في بروج مشيدة.
Ọwọ́ á mú ìgbálẹ̀, ọwọ́ á fi wọ́n aláǹtakùn. Bí aláǹtakùn ṣe bẹ́ẹ̀lẹ̀ pọ̀tàláǹtakùn bọ́ọ̀lẹ̀, òun fúnra ara rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ọbẹ̀lẹ̀ aláǹtakùn lórí.
Allah.
Omi aláǹtakùn lọ́wọ́ á kó sínú ara rẹ̀, ó wá tọ́ láti orí ẹsẹ̀ Látàtẹ́lẹsẹ̀ rẹ̀, ó sì fi dórí.
Ẹsẹ̀ rẹ̀. Allah.
أينما تكونوا يدرككم الموت.
Ó lọlẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀mí ò sí lára ẹ̀ mọ́.
ولو كنتم في بروج مشيدة.
Ẹ jẹ́ káwa náà ká múra o.
نحن قدرنا بينكم الموت.
Ọlọ́ni wa ma nahnu bimasbuqin.
وما نحن بمسبوقين.
Ala an nubaddila amthalakum.
على أن نبدل أمثالكم.
Wa nunsi'akum.
وننشئكم فيما لا تعلمون.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà jàmá. Ẹ gbé ọwọ́ yín méjèèjì ókè òkè pariwo Ọlọ́run.
نحن قدرنا بينكم الموت.
Ọlọ́run láwọ̀ Ọlọ́run. Àkádàrá owó máa yín o, èmi ò kọ́ owó fún yín o.
قدرنا بينكم الموت.
Mi ò ládéhùn ọlá kankan tí mo fẹ́ fún yín láyé o.
قدرنا بينكم الموت.
Èmi ò nípò kankan tí mo kọ́ lẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan yín o.
نحن قدرنا بينكم الموت.
Ma qaddarna bainakumul mauta.
قدرنا بينكم الموت.
Àdéhùn kú nìkan ni mo bá yín ṣe.
قدرنا بينكم الموت.
Àdéhùn kú nìkan, ikú nìkan oníbẹ̀ládéhùn láàrin èmi àtẹ̀yìn.
قدرنا بينكم الموت.
Nítorí pé èmi ni khalaqal mauta.
والحياة ليبلوكم أيكم أحسن عملا.
Ikú tí Hájì Tajudeen kábíyèsí wa ní ìlú Ìdó Ọ̀ṣun ń bí ẹ̀jẹ̀ ọkọ̀ gbogbo wa lọ́gbọ́n.
Ìdó Ọ̀ṣun.
خلق الموت
Ọlọ́run ni mo dákú.
والحياة
Mo sì dá pé kẹ́ ẹ máa bẹ láyé.
ليبلوكم.
Ọlọ́run ládánwò ni mo fi ṣe o.
ليبلوكم.
Ẹ yóò jẹ́ àìwọ mọ́sálásí.
ليبلوكم.
Ká máa wá lọ tọrọ pé wọ́n Ọlọ́run àdánwò ikú yìí ó ti pè ládánwò má jẹ́ ọdọ́dọ̀ tèmi o.
ليبلوكم.
Àwa mẹ́ni tọ́lọ́run ọgbà tiẹ̀ nù wa.
ليبلوكم.
Ó lè gba tàwọn kábíyèsí. Ó lè gba tiyan. Ẹ mọ̀ pé kábíyèsí.
Ó dà deputy governor.
Ẹ
Wọ́n wà láàrin wa bí.
Wọ́n gbọ́.
Deputy governor.
Deputy governor wà ń bí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn eléyìí ò ní kú.
Allah.
ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Bí wọ́n bá kú.
Náà.
Ẹ ikú ò tiẹ̀ lè dọ́dọ̀ ọrú wọn. Ebi à ń kọ́ ọlọ́pàá lọ́wọ́.
Àwọn ọlọ́pàá tẹ̀lé wọn.
Ebi à ń kó sọ́jà lọ́wọ́.
Yóò dákú dúró.
Ebi wọn ń fọn sìnrìn lọ́wájú wọn.
الذي خلق الموت
Lẹ́mi tí mo dákú tí mo dá àyè.
ليبلوكم.
Ó nìkan làdánwò tẹ́nìkan kan ò lè borí ẹ̀.
أيكم أحسن عملا
Allah.
وهو العزيز الغفور.
Ẹ jẹ́ kí gbogbo wa.
Alimọ́tò yà lè ṣeré bàdàlẹ̀ bá bí máa dárò.
Kábíyèsí wa Hájì Tajudeen.
Olùdó.
Olùdó ó rí jẹ́ ọmọ ó ń ṣílẹ̀kùn lé rẹ̀ wọ́n wà l'Amẹ́ríkà.
Tọ̀.
Yóò ṣílẹ̀kùn yóò wọlé, yóò tún jáde, yóò ṣílẹ̀kùn yóò wọlé, yóò tún jáde. Ní London yóò ṣílẹ̀kùn yóò wọlé, ní Germany yóò ṣílẹ̀kùn yóò wọlé.
Allah. Alimọ́tò báàbò wa kullu nasi dakhiluhu.
Ṣùgbọ́n ó ṣílẹ̀kùn eléyìí kò lè jáde mọ́.
Alimọ́tò báàbò.
Ìyẹn nìkan ni ó fi sẹ́mi, ìwọ náà ó ṣílẹ̀kùn máa ṣí.
Alimọ́tò báàbò.
Máa ṣí, máa tì í, máa ṣí, máa tì í.
Alimọ́tò báàbò wa kullu nasi dakhiluhu. Ya laita shi'ri ba'da al-babi ma daru. Ya laita shi'ri ba'da al-babi ma daru.
Hájì Tajudeen ni ó ti ṣílẹ̀kùn téèyàn sí
Ya laita shi'ri.
téèyàn ò lè jáde ńbẹ̀ mọ́.
Ya laita shi'ri.
Ọ̀rọ̀ rẹ̀ kan ni mo rántí.
Náà.
À ń gbà tá a wà ní London, àwa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú. Ó wá ní bí mo ṣe rí tóun fẹ́ràn ìrìn àjò tóun, ó ní òun máa ń rò ó bá a bá tí wọ́n bá pe fúláìtì kan tá a fẹ́ wọ̀, ó tóun bá wá dénú ẹ̀ tóun bá jókòó, òun ọ̀ máa wá wo ẹnu ọ̀nà tí wọ́n fẹ́ tì lọ́ọ̀kan
Bẹ́ẹ̀ni. Nínú flight.
Lọ́hùn o.
pé Ọlọ́run máma jẹ́ ọ jẹ́ pé ilẹ̀kùn etí wọn ó tì.
Mọ́mọ́ jẹ́ ọjẹ́ last one.
Tí ò ní ṣí mọ́.
Alimọ́tò báàbò wa kullu nasi dakhiluhu.
Gbogbo
يا ليت شعري.
Àfàwa ni yá laita shi'ri.
يا ليت شعري. يا ليت شعري.
Ọmọ ṣe mọ́ mi lára.
يا ليت شعري.
Ọmọ kánú ara mi.
يا ليت شعري.
Ah, ọmọ ṣe mọ́ mi lára.
بعد الباب ما دار. يا ليت شعري بعد الباب ما دار.
Bí bá wá sílẹ̀kùn ti sàárè tí mo bá bọ́ ọbẹ̀ tán, níbo ni mo tún ń lọ?
Mo máa já sí.
أرى الخلق يمضي، أرى الخلق يمضي.
Wahidan ba'da
واحدا بعد واحد.
Masha Allah.
يا ليتني أدري متى أنا مادي. يا ليتني أدري متى أنا مادي.
Fìdáwò ti kábíyèsí la ṣe.
Wọ́n ti ṣe tiwọn.
A tún lè torí ẹ̀ jókòó ṣe fìdáwò báyìí mọ́.
Allah.
أرى الخلق يمضي.
Orí gbogbo àwọn èèyàn wọn ń kọjá sáré kìyàmọ̀.
واحدا بعد واحد.
Ọmọdé ń kọjá, àgbà ń kọjá.
واحدا بعد واحد.
Masha Allah.
يا ليتني أدري متى أنا مادي. يا ليتني أدري متى أنا مادي.
Àfààní ọmọ ṣe mọ́ mi lára o. Kálukú ń kọjá báyìí, ńgbà wo lèmi ọkọjá?
متى أنا مادي.
Torí mi náà ọ̀sà kọjá, ńgbà ń bò wá ni wọ́n kọjá.
يا ليتني أدري متى أنا مادي.
Àwọn èèyàn sì máa sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ kàngbọ̀n kàngbọ̀n Yorùbá lónìí. Ọ̀rọ̀ kàngbọ̀n kàngbọ̀n. Wọn ní bá kú lógún ọdún, bàbá ẹnìkan ò lè gbé, àti kì í ṣe bàbá rẹ̀ nìkan, ìyá rẹ̀ gan ò tó bẹ́ẹ̀, bàbá ńlá bàbá rẹ̀ ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo sábà pé ń jọ kàn. Ọjọ́ yẹn ni kí wọn náà ronú sí o, ronú sí dáadáa.
تسرك ما تفنى وتفرح بالمنى.
Ṣé àwọn tó ń yìnbọn yẹn, wọ́n yìn nítorí ti kábíyèsí àbí torí àǹtí àjókòó yìí?
Ọ̀rọ̀ wọn ò yé wa.
Wọ́n ń ṣẹ̀yẹ kábíyèsí ni.
Ẹ̀yẹ ìbò.
Ẹ̀yẹ kẹyìn fún kábíyèsí.
Ẹ̀fẹ́ tún yẹn ń bà ní.
تسرك ما تفنى وتفرح بالمنى.
Nǹkan èyí tí ò jọra wọn là á máa èmi ò mọ́rú Yorùbá.
تسرك ما تفنى.
Ọ̀rọ̀ tí ò ṣe é púrúfù kò ṣe é púrúfù.
Àbí?
Ẹ wá rí ẹ kábíyèsí wá kú, ẹ wá yìnbọn lẹ́yìn rẹ̀.
Lérò bí ìwà ni.
Èyí ti jẹ́ sẹ́ẹ̀ tún fẹ́ lọ pánú sáré.
Lásìkò tó tún ṣe wá sí lọ́wọ́. تسرك ما تفنى.
Tasurru kama tafna.
تسرك ما تفنى وتفرح بالمنى.
Gbogbo tí ó bá tán, gbogbo tí ó tán pátápátá tá à ní rí mọ́, ó ní yóò bọ́ máa pọ́n lé ẹ, tá máa pọ́n lé ẹ, máa pọ́n tá à ní rí mọ́.
تسرك ما تفنى.
Ó nínú wọn máa dùn sí i láwọn
وتفرح بالمنى.
A gbọ́dọ̀.
كما سر باللذات
في نوم
عالم.
كما سر باللذات في نوم عالم.
Ẹ tún pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Arákùnrin kan ebi ń pa. Ọwá ebi ọ̀hún òjì ó sùn.
Ẹ sọ fáwọn tí ń lùlù yẹn.
سر باللذات في نوم حالم.
كما سر باللذات في نوم
عالم.
Tasurru kama tafna.
تسر كما تفنى.
Tí ó bá tán lọ́mọ ànábì Ádámà máa ṣàpọ́nlé ẹ̀.
تسر كما تفنى
Ẹ́
وتفرح بالمنى.
Arákùnrin kan lè bí pa ló bá sùn.
Ebi ló pa sùn.
Ebi ló pa sùn o. Ó wá sùn. Ó ń bó oorun lọ. Lọ́ba wa lálàá. Ó mọ̀ pé ebi ló ń pa ohun tó ń fi sùn. Ó wá padà wá lálàá.
Já sínú ọ́ọ̀lù kan.
Ó wá já sínú agbo ńlá kan.
Àgbo ńlá pèjẹ.
Tí a gbé ṣe gbogbo oúnjẹ kalẹ̀. Lọ́ba bọ́ ọbẹ̀. Ó rí àwọn oúnjẹ pé bí èèyàn bá yó níbí yìí, kò sí.
تسر كما تفنى وتفرح بالمنى.
Allahu Akbar.
كما سر باللذات في نوم عالم. كما سر باللذات في نوم عالم.
Ó wá rí oúnjẹ yìí lọ́ba jókòó tì.
Serve yourself.
Ó ti wá sáàfù ara ẹ̀. Ó bu yán, ó bu ọkà.
تسرك ما تفنى وتفرح بالمنى.
Bọ́rọ̀ ayé ṣe jẹ́ gan ni mo fẹ́ sọ fún yìí o.
تسرك ما تفنى.
Ntí ó tán là máa pọ́n lé.
وتفرح بالمنى.
Gbogbo létí ń bẹ ní ìlú Ọ̀ṣun yìí pátá yóò padà dà horo gbẹ̀yìn ni.
Kì í ṣe pé o.
Mọ́sálásí tó kù ní.
Allah.
Mọ́sálásí yìí nìkan ni ó padà kù.
Gbogbo ìlú yìí.
Ọ̀rọ̀ yé.
Àwọn èèyàn máa kọjá lọ, wọ́n sì máa pé àyílà tó, alásàrí tó. Àlejò ọwà sílẹ̀ yìí ó dé lọ bẹ́ẹ̀ nìkan, wọ́n sì máa béèrè pé ẹ dákun bo mọ́sálásí
wà láàrin.
تسر كما تفنى.
Àpọ́nlé ara rẹ tó ń ṣe ọ̀ ń bẹ ni.
وتفرح بالمنى.
Bọ́ọ̀ bá ti sí mẹ́rin kankan wálé rẹ mọ́.
تسر كما تفنى.
Ẹnìkan kan wálé rẹ mọ́. Kí ló wà kí lẹ́nìkan kí ló pa ń wálé rẹ nígbà tó sì mọ́.
Allah.
تسر كما تفنى وتفرح بالمنى. كما سر باللذات في نوم عالم. كما سر باللذات في نوم عالم.
Tó kó oúnjẹ jọ sórí tébù yìí.
Lójú oorun.
Lójú oorun ni o.
Ìwọ náà ti ń kó.
Ebi ló sì pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Náà.
Ó wá bu òkèlè yán.
Ó fọkànjú abúyàn.
Ó fi run ọbẹ̀ ẹ̀gúsí.
Allah.
Ó kó ẹja lé lórí.
Ìgbín.
Ó wá ń gbé e lọ ẹnu.
Allah.
Allah.
Ó rí báyìí. Ó ń gbé e lọ ẹnu.
Allah.
Ó ń gbé e lọ ẹnu.
تسر كما تفنى وتفرح بالمنى.
Ó wá kókó kan létè. Lẹ́nìkan bá wá sálámà láti dàgbé sálámù aleikum. Kò sáwọn aláàjì ńlẹ̀ ló bá tají.
Allah.
كما سر باللذات في نوم عالم. كما سر باللذات في نوم عالم.
Ó bá jẹ́ pé wọ́n ní irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹni tó sálámà ń sọ ṣàdúrà fún yàbó ṣe pè fún. Ẹ́ ń wọ̀n gbọ́.
Pèpè.
كما سر باللذات في نوم عالم.
Àwọn Yorùbá wọn a máa sọ̀rọ̀ wọn ní Ọlọ́run má ṣe kinní kan ló fi hàn fi jẹ. À ń tọ́jú adìẹ, à ń pa á jẹ.
Àbí?
Sọ́lọ́run béèrè ni.
Àbí?
Tọ́jú ẹran náà.
Bí màálù ṣe tó, À ń mú un balẹ̀.
Allah.
Ṣé Ọlọ́run béèrè lọ́wọ́ yín pé ìjẹ́ tẹ́ fi pa màálù?
Rárá.
Rárá o, kò béèrè o. Ṣùgbọ́n yóò pa ẹ̀yin náà.
Allah.
Àwọn kòkòrò tí ó jẹ yín bẹ́ ń sàlẹ̀ sàárè yín.
Inna hazi tazkiratun.
Ìrántí tí mo wá ṣe fún wa ní.
Faman sha'a ittakhadha ila rabbi sabila.
Fún kábíyèsí. Ká sì ṣe àdúrà sí ìlú Ìdó Ọ̀ṣun yìí. Ó parẹ́ láéláé.
Amina.
Ìdó Ọ̀ṣun, Ọlọ́run má jẹ́ kí àlùbá wọ ọbẹ̀.
Gbogbo ẹ̀yin ládéládé ni bàbá kí o.
Bàbá kí àwọn gbogbo àwọn bàbá kábíyèsí láti orí ẹ tó wá
Mo kí yín o.
Bàbá wa sojú bàbá wa Ọ̀jájá, bàbá kí o.
sojú Bàbá Sòókò.
Sòókò.
Ọba Olólùbálùfà láti fẹ̀. Ọba Elérèfé.
Ọba Gbólú. Chief Salami Ìdó, bàbá kí gbogbo yín o.
Gbogbo àti wọn tí mo dárúkọ yìí pátá, gbogbo wọn.
Bàbá Sòókò Bàbá deputy governor.
Bàbá làwọn kí gbogbo wa o. Ọlọ́run ṣe dáadáa fún yín.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Àmín.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Amina.
Bójú ṣeérí tí fi lọ náà ni o.
Allahu akbar.
Bójú ṣeérí tí fi lọ nìyí o.
Allahu akbar.
Àwọn bàbá wa ti ṣe fìdá o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mi ò sí mbẹ̀ ń gbà náà.
Bẹ́ẹ̀ni.
Ẹjẹ́ mi náà ò ṣe fìdá o. N ò sì lè dá sí. Ẹ̀yin náà ẹ̀ ṣe ẹ dìde nàró. Oníkálukú wa ká dìde.
Bàbá ní kí gbogbo wa pátápátá ká dìde nítorí tọ́lọ́run tàbí Muhammad.
Ká dìde. Ká ní dúró wa yìí.
Kábíyèsí wa Tajudeen.
Àdín.
Àdín. Abẹ́ Ọlọ́run.
Abẹ́.
Ntọ́ kọ́lé lórí pé yóò lò láyé náà ló ti lò.
Ó ní wọ́n ti lè yí o.
Ó ti padà wá báwọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Ẹrú rẹ, ọmọ ẹrú rẹ ni. Bọ́ bá ṣe é re, bá wa kẹ́ ẹ̀.
Àmín. Àmín.
Bá wa gẹ̀ ẹ́.
Amina.
Ẹrú tá a mú lọ kẹ́ ni ó ṣe.
Àmín.
Ẹrú tá a mú lọ jẹ yín.
Amina.
Ilé rẹ̀ tó fi ilẹ̀, ìyàwó, ọmọ àti gbogbo tó fi ilẹ̀, ẹbí, dúkìá àti ìlú tá a gbé sábẹ́ rẹ̀ yìí, àbẹ̀wò Ọlọ́run bá wa tọ́jú gbogbo ẹ̀.
Àtìlú. Amina.
Ọlọ́nàbí wa máa
Sallallahu alaihi wasallam.
Nísìnyí, A ṣe yínà anzalnahu kan.
Bá a ṣe dúró yìí. Ẹyọ kan.
A wá ṣe kúlí huwa Allahu márùn.
Márùn-ún.
A fi àtàhíyàtu lillahi.
A fi gbẹ̀yìn ẹ̀.
Ń tá a fi dìde.
Náà.
Orí àwọn oníbèrè lè béèrè pé ètí jẹ́ tá a fi dìde. Ká lè bá a concentrate.
Kò ní túmọ̀ mí jù bá ń lọ o.
Kò ní ìtumọ̀ mi jù bẹ́ẹ̀ lọ. Kódà bọ́ fẹ̀gbẹ́ lélẹ̀ tó pé Ọlọ́run yóò kó dáhùn.
Yóò dáhùn.
Àyọ̀ ń dáhùn dáadáa.
Ọ̀kan ló máa béèrè.
Ó ń dáhùn dáadáa.
A kà wọ́n sóra
Bá a bá ka àwọn súrà wọ̀nyí, àwa náà ṣàdúrà fúnra wa lẹ́yìn ìgbà náà. Ìwọ tó o bá máa ké, bá wa ké.
Báwa ké.
Ìwọ tó o bá máa ké, máa sàmí. Má bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ ńgbà bá ń ké lọ́wọ́.
Má tẹ fóònù.
Má sì máa wo fóònù.
Má sì ṣàwàdà.
Nítorí pé kàmá tẹ̀ dínú tún dánù wá kàmá
Wákàmá tá a máa lè
Tujza wa kama tazra'u tahsud.
Níjọ́ wọn náà bá kú láyé, tó o bá ń tẹ fóònù lónìí, àwọn èèyàn tó bá wá bẹ̀, fóònù ní gbogbo wọn máa tẹ̀. Wọn ò ní ṣàdúrà kankan fún ọ.
Náà.
Ah. Bẹ́ẹ̀ o.
A kà wọ́n sóra yìí báyìí.
Ṣùgbọ́n bí báwa ṣe ti àdínì yìí, kọ́lọ̀ ń bá wa kẹ́ o.
Amina.
Kó bá wa gẹ́ o.
Amina.
Kó ṣe ikú nísinmi fún un.
Amina.
Kó sì rí ààbọ̀ rẹ̀ jẹ́ fọlọ́hún.
Amina.
Ọlọ́run kó wọlá àwọn owó mọ́sálásí l'Amẹ́ríkà tó bá wa dá sí.
Allahu akbar.
Ọlọ́run kó wọlá àwọn èèyàn tó ṣe àánú fún.
Tí ò ló ń kà.
Tí ò ló ń kà. Àbí Ọlọ́run bá wa kẹ́ o.
Amina.
Bá wa kẹ́ o.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Ká tó jókòó.
Ká tó jókòó.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní béèyàn bá ń ṣe làkàdíjà kan jojúmọ́.
Njojúmọ́.
Òun tọ̀ ń wò ní tètè kú.
Allah.
Ṣùgbọ́n ńjọ́ tí ó bá kú kò ní rántí ké.
Allah.
Ẹ jẹ́ àkè làkàdíjà kan tó ní bàbá ìmáàmù.
Káké tòní.
Ọlọ́run rán wa létí lọ́la.
Ọlọ́run rán wa létí lọ́la o.
Bí 20 ọdún, 30 ọdún, 50 ọdún yóò máa rán wa.
Àmín. Àmín, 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 àmín.
100 ọdún kan sí yóò rán wa létí.
Àmín.
Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Làkàdíjà.
جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Ẹ jẹ́ ká jókòó.
Ní ká jókòó.
Allahu yaghfiru.
Bàbá wa.
A tọrọ fún gbogbo ìlú yìí.
Gbogbo ìlú yìí lápapọ̀, bàbá oníwàásí àgbáyé tọrọ fún yín o.
Ti rí ọba mọ́.
Bàbá ti rọ́bà.
Àwọn olóyè rẹ̀ ló kù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin olóyè ọba, Ọlọ́run ó jẹ́ ẹ máa wà dáadáa o.
Amina.
Àtijọba míì ẹ má sọ ọ́ dóúnjẹ o.
Ee ee.
Allah.
Wá sínú. Ó sọ di ń tá àmọ́ dúnàádúrà, èló ni wọ́n ní lọ́wọ́ o.
Kún ìmáàmá.
In ja'aluka wa kun mu'adhdhinan walau mana'uka.
Mu'adhdhina. Anabi wa Muhammad.
Sallallahu alaihi
Jẹ́ imam.
Jaṣáájú.
Jẹ́ aṣáájú. Ń jẹ́ àlùkà tí a bá pé wọ́ lọ́kàn. Má dùn.
Sàṣàkùsà.
Má dùn. Ẹ lè pa ẹ tún fẹ́ jọba míì nísìn. Ẹ káwọn kan máa wá torí ẹ̀ Buhari kì á mọ̀ kí ni à ń wá mẹ́. Gbogbo tádì ní láyé mi rò pé lẹ̀ yìí ló ti ní.
Allahu akbar.
Rárá.
Wàláì kò ní lẹ̀. Kílẹ̀ ẹ̀ fún kẹfẹ́ bá di nìyí. Gbogbo ọ̀nà ọ̀la rẹ̀ ń bẹ nílùú òyìnbó.
Allah.
Ó ti ṣe ọba àwọn òyìnbó, ti ṣe ọba ìjọba Amẹ́ríkà ṣiṣẹ́. Tí ńlá sọ pé kí wàá nígbà tó ń rí nǹkan pọ́nlá, ìwọ tó wàá tiẹ̀ ní nǹkan kan rárá. Tó jẹ́ pé Òṣogbo àtẹ̀dẹ́ nìkan lọ́mọ. Ọmọ náà Ìbàdàn.
Allah. Kun imaman in ja'aluka.
Ẹ jẹ́ ọba pẹ̀lú pẹ́ẹ́jọ panupọ̀ ẹ̀yin ẹnìkan ẹbí náà ó tún kú.
Àbí.
Allah.
Àbí ẹ wo làbúrò máa ṣàpọ́nlé tí ò lọ.
Kun imaman in ja'aluka.
Wa kun mu'adhdhina.
Walau mana'uka.
Jẹ́ ìmáàmù bí wọ́n bá fún ọ ní ìmáàmù.
Ságùn torí ẹ o.
Àyè máa wá ìmáàmù kọ́ wa máa àwọn èèyàn lè mà nítorí pé wọ́n fẹ́ jẹ ìmáàmù. Ṣùgbọ́n ó ní ká jẹ làdáni apèrún ní mọ́sálásí.
Wàláwó mánà àwùkà.
Ó dàbí wọ́n bá sọ pé àwọn ọ̀gbà ọ̀ọ́bà wọn du ẹjọ́ ẹ̀ dìbò sí. Nítorí pé bẹ́ẹ̀ lórí ire rẹ̀ wà.
وهو أفات حرات
مثل ما
خلقوا بؤما وقلا بلا شك ولا خبل بؤما وقلا بلا شك ولا خبل.
A máa dùn làdáni wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wá ṣáájú ẹ̀dá ibi ìmáàmù ni ọbẹ̀ wà.
Onímọ̀ gba apá ẹran.
Bàbá ìmáàmù, bàbá ìmáàmù. Ọ̀dọ̀ bàbá ìmáàmù làwọn èèyàn máa gbàgbó lọ ní ìsìn bàbá ti pọ́dún súnmọ́.
Wọn mẹ́bí ló kú lọ.
Làdáni wọn ò ní fún un ní nǹkan kan. Ànábì ní sẹ́yìn làdáni tí wọn ò fún ní nǹkan o.
Allah.
Tó bá dọjọ́ àlìkìyàmà òun nìkan làwọn màlẹ́kọ̀ ọ̀sán bàǹtẹ́ fún.
Allah.
Gbogbo àwa yòókù pátá á dìde ní òhun wájú Ọlọ́run.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n béèrè lọ́wọ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nana Isa ìyàwó ẹ̀ béèrè pé aṣáájú ẹ̀dá àtẹ̀yìn náà bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀dá ní òde ànábì níta ni mí.
Allah.
Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká máa ṣe àtò lọ́nà tó bá gbà dáa, ọ̀nà tó bá dáa. Àtọ̀rọ̀ fáwọn olóyè.
Ọlọ́run fún wa ṣe o.
Olóyè kábíyèsí, Ọlọ́run ó fún yín ṣe o.
Àmín.
Lẹ́yìn yẹn, àwa bọ́ sílùú.
Ká bọ́ sílùú.
Ìlú yìí ò ní dàrú.
Àmín.
Nǹkan àdùnnú la máa rí ń bẹ̀.
Àmín.
Ìdílé àdín, Ọlọ́run ò sì ní jẹ́ ó parẹ́.
Àmín.
Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà, àtọ̀rọ̀ fún àrọ̀ yìí bin Niyaba.
Bàbá wa. Yaba.
Ànábì ní bàbá ti rọ́ọ̀bá ńlẹ̀ mọ́, gbákejì ọba òun náà ọba ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá rí gómìnà, àrígbákejì rẹ̀.
Àwọn aṣojú gómìnà.
Àbí?
Àtúrí gómìnà náà nù.
Ọlọ́run ó fún yín ṣe o.
Àmín.
Ọlọ́run ó fún yín ṣe o.
Àmín.
Ọlọ́run ó fún yín ṣe o.
Àmín.
Báwọn èèyàn ò béèrè lọ́yìn, Ọlọ́run ó béèrè o.
Allahu akbar.
Ẹ ṣe dáadáa o.
Báwọn èèyàn bá béèrè, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín o.
Ẹ ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa o.
Ẹsẹ̀ tìyín náà.
Bá dì ní ṣe kú, ilé yìí ló ṣe kú.
Allah.
Akbar.
Èpè kọ́ o.
Gbogbo wa ni.
Gbogbo wa ní o.
Kò sẹ́ni tó yọ ọ́ lẹ̀.
Agbára jẹ́ kárí.
Ṣùgbọ́n a bá ti wá mọ̀ pé wọ́n mọ̀ mí bákan, mo sì mọ díútì mi, àwọn èèyàn náà mọ díútì mi. Wàláhi tàláhi bíláhi lẹ́dí láìláhi ìlàhùwà. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bàdàn láàárọ̀ yìí kò yẹ kí n débi lé ni.
Allah.
Allahu akbar.
Torí mo wò ó pé àti akẹ́ni àwa dí mi lọ́nà, mi ì gbọ́dọ̀ má débi okùn àdéhìn, mi ì gbọ́dọ̀ má débi. Torí pé èèyàn rè ni.
Àti máa ṣe Àti máa ṣe bọ́.
Wàláhì èèyàn rè ni. Gbogbo àwọn tá a jọ ṣe kínní ní Amẹ́ríkà, ní London, gbogbo àwọn tá a jọ ríra wa kójọ lọ́hùn, tá a jọ máa ń sọ̀rọ̀, gbogbo ẹni á ti da fóònù bolẹ̀ látòru.
Allah.
Pé bàbá ẹ mọ̀ gbọ́dọ̀ má débi òkú àdínì.
Akbar.
Náà tó.
Ẹnìkan ní ó sì kú náà tí wò ní rán mi létí ẹ̀.
Allah akbar.
So ẹ jẹ́ ká ṣe dáadáa.
Al-khairu yabqa.
Àdúrà bàbá deputy governor là ń ṣe lọ́wọ́ o.
Àtẹ̀yìn àti gọ́vnọ̀, Ọlọ́run jẹ́ ẹ rí ṣe o.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹ láṣẹ yọrí o. Ọlọ́run jẹ́ ẹ láṣẹ yọrí.
Àmín.
Ẹ lè ṣe tán o, ìwọ̀n àbátápá yín bá ká ń bẹ̀ náà ni ẹ ṣe o. Ṣùgbọ́n ẹ ṣe ẹ mọ̀kúnlé tí yín lọ́dà.
Tọ́.
Káwọn akọ̀ ó gbélé tí wọ́n kalẹ̀, wọ́n máa ka búlọ́ọ̀kù tí ń bẹ ń bẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ fúnra yín ni. Béèyàn bá jẹ ìjẹkújẹ láyé ní àyín tí ó jẹ nù sàárè. Ah! Ah!
الخير يبقى زمانا بعد صاحبه وصاحب الخير وصاحب الخير تحت الأرض مدفون.
Mo kí gbogbo ìdílé àdín Ìdílé kábíyèsí wa àdín tó kọjá sálìkìyàmà.
Lápapọ̀.
Àwọn olórí kábíyèsí.
Mo kí olórí, mo kí gbogbo àwọn ọmọ, mo kí gbogbo ẹbí. Ọlọ́run ọba yóò wọlá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ntẹ́ ẹ gbẹ́kẹ̀lé àdín sí ni pé gbogbo bùkátà kábíyèsí ni ó máa gbọ́, ọba ń gbọ́ bùkátà.
Amina.
Yóò gbọ́ tàwọn ọmọ.
Àmín.
Yóò gbọ́ tẹ̀yìn olórí.
Amina.
Yóò gbọ́ gbogbo nǹkan tí ẹbí ń fẹ́ lọ́dọ̀ rẹ̀.
Àmín.
Ọlá àti tóbi ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àánú Ọlọ́run yóò máa bá yín o.
Àmín.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu.
Gbogbo jama kẹbìrúlá. Allahu akbar. Bàbá ìmáàmù ní ká gbé orúkọ Ọlọ́run bá tóbi jù báyìí lọ. Allahu akbar. Wọ́n ní ká yóò ń bọ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
الله فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Ẹ bá ń fún wọn kọ́ ṣe interview, ẹ bá ń sọ fún wọn kọ́ ṣe interview, ẹ bá ń sọ fún wọn.
Lọ́lọ́run yàn fún yín o. Òun ni Ọlọ́run ó yàn fún yín o. Ẹ jọ̀ọ́, owó ó lórúkọ kò téèyàn o. Ó fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yìí, ó lórúkọ kò téèyàn. Bí ó bá ṣe yẹ kẹ́ ẹ tó ẹ tó ìtàn tí ò bá yé yín tó, ẹ wádìí lẹ́rùn àgbà ń fẹ̀. Mo forí adébẹ̀yìn, èmi ò dáṣẹ́ ẹ pa bẹ̀tì. Àwọn àgbà wà ń fẹ̀ tó mọ̀ tán. Ilé Èdò wà nílé Ifẹ̀ tán àti bí èmi náà sì kí tó lọ jọba nílùú òbí funfun nífẹ̀ẹ́. Ó wà ń bẹ̀ o. Ẹ wádìí, mo mọ̀ pé wọn ò ní sí i lọ́nà, wọn ò tọ́ ẹ sọ́nà. Ọ̀nà tẹ́ bá tọ́ ẹ ní kẹ́ ẹ tẹ̀lé o. Ẹ má jẹ́ ká sọ́ níbi kan tá ti ń jó ààfin o. Ọlọ́run ọba á dúró tì yín o.
Àmín.
Kò ní bàjẹ́ o. A kú délé, a kú àsẹ̀yìndé o. Ọjọ́ jìnnà síra o.
Àmín. Bàbá wa gómìnà ń lọ, bàbá wo mọ́sálásí tí mo wílẹ̀ ẹ̀ka wà láwùká Nàìjíríà. Abẹ́ ibi sọ́ọ́ni bàbá wa kábíyèsí ni.
Ẹ jáde lé pẹ̀lú àlàáfíà, ẹ wọlé pẹ̀lú àlàáfíà. Ọlọ́run ní fi.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.